Ìfẹ́ dohun tá a lè fojú rí bí ọsàn tó so sórí igi.
Irọ́ o, ṣé ìfẹ́ ò kì í ṣe ohun tá a lè fojú rí ni?
Tá ń jẹ́ fojú ráfẹ́fẹ́, àbí ìwọ ọmọ ẹ̀yà tí orú jẹ́? Ìfẹ́ ò ń ṣohun à ń rí. Ìfẹ́ tó ń gbénú afẹ́fẹ́ ṣọlá. Ìfẹ́ a máa fẹ́ lu ni. Fẹ́ni tí ò bá dúró ṣinṣin, ìfẹ́ lè gbérú ẹni bẹ́ẹ̀ ṣubú.
Irọ́ o, ìfẹ́ tèmi wò yìí ò lè gbé ní ṣubú o.
Ìwọ wí.
Ọlájúwọ̀n.
Ẹ̀yin ọ̀rẹ́, báwo lẹ ṣe mọ̀ pé bí mo wà? Ìfẹ́ mi, má bínú, mi ò ní pẹ́ padà.
Ó dáa.
Ọlájúwọ̀n, sóò rí i pé òsì àti ìranù ló ra wọlé. Ìwádìí la wá ṣe nínú ìlú yìí. Obìnrin ló sọ díwádìí tiẹ̀.
Kí ló kàn? Nǹkan tó bá wù mí mo lè fi lé ayé mi ṣe.